Ah, ọmọ Yorùbá, Governor Adémọ́lá Adélékè, wọ́n sunkún síta. Old video ni mo pe fídíò yìí, but nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní pé àwọn tó yẹ kí n pè, mo wá rí pé kò kì í ṣe old video. Ọmọ Yorùbá, this is a security alert. Kábíyèsí Elédùmarè, ọba Àjọkẹ́ ayé, ọba Àjọkẹ́ ọ̀run, Governor Adémọ́lá Adélékè, wọ́n ti pariwo síta o. Mo sọ kọ́kọ́ fẹ̀yìn èèyàn wa tẹwà lọ́sùn State, ẹ má gbàgbọ́dẹ̀ fún Governor Adélékè o. Governor Adélékè, gómìnà tó nífẹ̀ẹ́ aráàlú ni wọ́n o. Ǹjẹ́ mo gbà tí problem Governor Adélékè ti bẹ̀rẹ̀ ṣá? Láti ìgbà tí wọ́n ti mú àwọn terrorist lọ́sùn State, tí wọ́n wò pé kó má pa àwọn, kó má pa ẹ̀yin tẹ járàlú wọn. Governor Adé, lóòótọ́ mi ì support one Nigeria, mi ì support Governor Adeleke, but the fact is, tabari governor tó ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká sọ. Àìtí gba òmìnira ilẹ̀ Yorùbá, àìtí declare Yorùbá nation. As far as everybody is concerned, we are still under Federal Republic of Nigeria. Tó bá wá dòru èní tàbí tó bá dàárọ̀ ọ̀la, táwọn bàbá wa bá declare Yorùbá nation, yes, but wọ́n ti declare báyìí. Anybody tó bá ń fọkàn sí àwọn ẹ̀ sí nonsense tí àwọn kan sọ, ó ń ṣera ẹ̀ ní o. Now, Governor Adeleke sọ ẹkún síta lórí wípé nígbà tí mo rí audio yẹn, ìgbà tó kọ́ rí fídíò yìí, mo ní old video ni. Mo wá make research, wáyé pé new video ni. Mo wá bi ẹnìkan tó súnmọ́ àwọn tó súnmọ́ wọn pé kí ló lè fà tí gómìnà fi máa sunkún. Wọ́n ní à pé torí báwọn èèyàn ṣe ń fi ibi sú wọn ni. Wọ́n ní báyìí báyìí, àwọn bíi mẹ́ta ló ń kàn tí Ọ̀ṣun báyìí sí mẹ́rin, tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, tí ò dẹ̀ jẹ́ kí àwa tá a jẹ́ ọmọ Ọ̀ṣun, kò jẹ́ ká gba irú ẹ̀ láàyè ní iṣẹ́ ọmọ Ọ̀ṣun pọ̀pọ̀pọ̀ mú kó wa pọ̀. Governor Adeleke, wọ́n ti ṣe kankan tí gómìnà kankan ò tí ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí gómìnà ọ̀hún tó bí da tó máa wà ní first term tó yẹ pé ó ẹ̀ẹ̀kẹ̀kan sì ló ṣe, kò tí sí ní kejì, tó dẹ̀ máa rí Fúlàní tó ń plant bomb, tó ń plant oríṣiríṣi nǹkan, tó dẹ̀ expose ẹ̀ síta. Mo fẹ́ kẹ́ mọ̀ pé governor bẹ́ẹ̀ yẹn, governor bàbá ni, bàbá sí ọmọ, ọmọ sí bàbá ni. Now, látìgbà tí governor yẹn tí wọ́n ti kó àwọn terrorist, tí wọ́n ti kó wọn lọ sọ́dọ̀ àwọn DSS, láti gbọ́ allegedly wípé àwọn Fúlàní wọ́n ti ń dúnkokò mọ́ Governor Adémọ́lá Adélékè, allegedly. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó débi tí gbogbo ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ọ̀ṣun. Ẹ bá mi pín fídíò yìí fún gbogbo ọmọ Ọ̀ṣun tẹ́ bá mọ̀. These are what we should be talking about in Ọ̀ṣun State. Wọ́n pààyàn lọ́ṣun, wọ́n pààyàn gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ń sọ oríṣiríṣi. Ẹ wo báwọn kan ṣe ń para wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ní Ọ̀ṣun State. Ẹ̀yin olórí burúkú kan tẹ̀ ń pè ayé làáfà, kò ń ṣẹ̀mí, kò ń ṣẹni méjì o, tẹ wà lọ́ọ̀ṣun yẹn, tó jẹ́ pé kò sí nǹkan tẹ mọ̀ ní gbogbo ọjọ́ ayé yín kọjá kẹfọ́ ọlọ́pàá gbéyàn. Àwọn Fúlàní jí àwọn èèyàn gbé, wọ́n pa àwọn èèyàn, ẹ̀ sọ kankan nípa ẹ̀. Ṣùgbọ́n tẹ bá rẹ́ni tó bú ànábì, kẹsàrẹ́ fò jáde. Tẹ bá rẹ́ni tó ń sọ̀kan, tó ń sọ opinion tiẹ̀ nípa ọ̀rọ̀ Islam, ẹ̀ sáré jáde, ẹ̀ máa ṣe wọ̀nwọ̀n, ẹ̀ máa ṣe bí olóòórùn, ẹ̀ máa constitute nuisance. Ó ti pẹ́ tèmi ti sọ, mo ló jẹ́ kí ìjọba Ọ̀ṣun gbé mufti. Mufti tẹ̀ ń wò yìí, olórí burúkú èèyàn ni. Ẹ wo àwọn ọ̀rọ̀ tó máa da ìlú tó ń sọ. And I understand Governor Adeleke ò lè ṣe kankan for now, because ọmọ pé táwọn bá ṣe kankan, àwọn olórí burúkú yẹn á sọ dọ̀rọ̀ ẹ̀sìn, á sọ dìjà ẹ̀sìn. Ó lè ní wọ́n gbógun ti Islam, gbogbo àwọn mùsùlùmí tó wà lọ́sùn ọ̀bá ní dìbò, but ojú àwọn èèyàn ti là. Èmi ń fàsìkò yìí sọ fún ẹ̀yin ará Ọ̀ṣun, níwọ̀n gbà tábà tí gba Yorùbá nation, Governor Adeleke, èèyàn tó dá ni wọ́n sí kó má da fẹ́ni tó bá ń parọ́. Mi gba wọn mi ìbá Governor Adeleke sọ̀rọ̀ yìí. I swear to God that created heaven and earth, I've never for once speak with Governor Adeleke. Mi lè sọ bóyá mo sì lè padà bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ iwájú. Àìtí ìjọ sọ anything, But èmi sọ fún yín from a reliable source that governor, ikú ẹ̀yìn ọmọ Ọ̀ṣun State ni Governor Adémọ́lá Adélékè kú lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Gómìnà mélòó lọ bí da kó arrest Fúlàní? Ṣèyí Mákindé is also a wonderful governor, is also a wonderful father. Governor Ṣèyí Mákindé, torí pé politician ni wọ́n, wọ́n ṣe kí ni wọ́n ń wò bọ̀. Mo kan sára sáwọn náà wípé nígbà táwọn rí àrídájú pé wọ́n ti kó terrorist wọnú Ọ̀yọ́ State, wọ́n pariwo síta. Gbogbo nǹkan kọ́ ni gómìnà máa sọ fún wa o. Gómìnà kan ló máa sọ fún wa pé ẹyọ kókó ẹyọ kù mọ̀ kí ẹ lọ máa lé wọn o. Gómìnà ti sọ ibi tó wà fún wa, ó wá kù sáwọn ọmọ Yorùbá lọ́wọ́, ó kù sí ẹ̀yin àgbààgbà Yorùbá lọ́wọ́ láti lè mọ bẹ́ẹ̀ ṣe máa mobilize àwọn local hunters, àwọn vigilante, àwọn sọ̀lúdẹ̀rọ̀, àwọn Ìfẹ́lódùn tí bàbá wa Olóyè Sunday Igboho dá sílẹ̀, tí bàbá wa Alágbàlá tí wọ́n jẹ́ president tuntun. Ó kù sẹ́yìn àgbààgbà Yorùbá lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa pe ọmọ yín, ọmọ Adéyẹmọ. Gbogbo ayé ló mọ̀ pé ohun tó ń wá nílẹ̀ Yorùbá nísìnyí, àjànàkú ni, kò ṣẹ̀rù ọmọdé. Ẹni tó lóun bá pè tó bá tẹ́rí sí i, á sọ orí ẹ̀nù. Kò sí kó máa pa lórí nìkan, á sọ orí ẹ̀nù, orí àkúrò lọ́rùn ẹ̀. Fúlàní la sọ. Àwọn kọ́lẹ̀wà bíi bàbá wa Olóyè Sunday Igboho tí gbogbo àwọn ọmọ Yorùbá tá lè fògùn wọn gbárí wípé tí Fúlàní bá gbọ́ pọ́ńbọ̀ lásán, ó gbọ́dọ̀ fi gbogbo ìlú yẹn lẹ̀ completely. Gbogbo wa la rí fídíò kan tí mo leak fún yín lẹ́jọ́ mẹ́ta yìí. Is a leak video níbi táwọn Fúlàní ti ń sá lọ́nu gbó tọ́ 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 tó sá kìtìkìtìkìtì kàtàkàtà nígbà tí wọ́n gbọ́ pé Olóyè Sunday Igboho ti ń bọ̀. Kí lẹ fi ń ṣeré yìí? Gómìnà Adémọ́lá Adélékè, ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ máa bẹ máa yẹn wò, ẹ make sure pé ẹ encourage wọn, ẹ make sure pé ẹ ń jẹ́ kó mọ̀ pé appreciate wọn. Governor Adémọ́lá Adélékè, Ọ̀yọ́ State, àwọn nìkan ni governor tí mo sì rí tó wò pé wọ́n máa pa mí, ẹ pa mí. Wọn ìṣiṣẹ́ kan tà mú first time sí ni wọ́n ṣe yẹn o. Irú àwọn tá a fẹ́ lẹ̀ Yorùbá nìyẹn. Tá a bá gba Yorùbá Nation lè ní irú àwọn tí wọ́n lè gbégbá gbò táwọn èèyàn máa tẹ̀lé nìyẹn. Kò ń ṣe ẹni tó ń pa àwọn èèyàn tí ó tó bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ nítorí ìjẹkújẹ, nítorí àjẹfẹnugbolẹ̀, nítorí nǹkan tó yẹ pé wọn bí yàrá ìyá yín da ẹ lè gbé lọ sọ́run. Àwọn baba ńlá baba yín tí wọ́n ti ṣe òṣèlú tó lówó ju ẹ̀yin gómìnà tẹ wà lórí ìjókòó nísìnyí lọ, ìyálà ìyá wọn gbowó lọ. Ṣẹ́yìn lẹ wá fẹ́ gbowó lọ? Ẹ́ kò sí gómìnà tó lè gbowó lọ sọ́run, kò dẹ̀ sí gómìnà tó bí yàrá ìyá ẹ̀dá tó lè gbé ipò tó wà yẹn, tó lè gbé wọnú kòtò láyé. Ondo State nìyẹn, bàbá wa Akérédolú, torí pé àwọn olórí burúkú Fúlàní yìí, wọ́n rí i pé bàbá wa Akérédolú, wọ́n ṣe ti Yorùbá, wọ́n kẹ̀yìn sí Fúlàní, wọ́n kẹ̀yìn sí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wọn, wọ́n kẹ̀yìn sí bí wọ́n ṣe ń fi màálù fi dàlú. Kí ni wọ́n ṣe? Ṣíṣe wọ́n pa máa yẹn dànù ni. Ẹ̀yin Fúlàní, ẹ múra sílẹ̀, ẹ sì máa sọ ikú tó pa Governor Akérédolú fún gbogbo ọmọ Yorùbá, ẹ sì máa míná. Kò wá sí governor, kò wá ń ṣe Governor Akérédolú nìkan o, ẹ sì máa sọ ikú tó pa Lágbájá fún wa. Yes, former late chief of armed staff, ẹ sì máa sọ ikú tó pa Lágbájá fáwọn ọmọ Yorùbá. Is our father. Kí ẹ máa rókì lọ́kàn yín. Governor Adémọ́lá Adélékè, lágbóògbó tí ń jẹ́ tọlọ́run, nǹkan kan ò ní ṣe yín. Nothing will happen to you. Bẹ́ẹ̀ ni àwa la sọ, a ní gómìnà kankan tàbí ọba tó bá ti jáde tó support Yorùbá ni, tó support ilẹ̀ Yorùbá, tó support Yorùbá Nation, tó support nǹkan tí Yorùbá Nation fẹ́, tí any government parastatals tàbí any government official tó bá sọ pé òun fẹ́ gbógun ti irú èèyàn bẹ́ẹ̀, tí irú èèyàn bẹ́ẹ̀ bá pariwo síta bí Governor Adeleke ṣe pariwo síta yìí, wọ́n ti gbà wá nígbà ẹ̀rùn, àwa tó máa gbà wọ́n nígbà òjò. A máa jẹ́ kí ìjọba òun mọ̀ wípé Governor Adeleke láwọn, pé wọ́n láwọn ọmọlúwàbí lẹ́yìn. Àjẹkọ́ mọ̀ wípé he have our support.
Kábíyèsí Elédùmarè, èèyàn ní kẹ́ má pa àwọn èèyàn òun mọ́. Èèyàn rí pé kó bọ́ǹbù wọ state tó fún ààrẹ ti jẹ́ ṣe chief security as the sitting governor. Ó pariwo síta, ó mú wọn. Mo dẹ̀ mọ̀ pé kí Governor Adeleke tó lè arrest wọn, ó ṣeé ṣe kí wọ́n ti wọ́n yẹn lọ kìlọ̀ fún wọn several times kó má gbọ́. Ṣe rò pàwọn orí burúkú tí wọ́n pe àwọn Fúlàní yẹn, they are always feeling like they are superior to everybody. Kò dẹ́ ṣẹjọ́ wọn. It's never their fault, it's the fault of our leaders. Kò ń ṣẹjọ́ wọn, ẹjọ́ àwọn leader wa ni. Tí ó bá ṣe bẹ́ẹ̀, bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dání, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábàárí ẹ̀ka ní àárín ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ pọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira, ká lọ múra sílẹ̀. Ogun ò bọ̀ mọ́, ogun ti dé ni. Ṣèbẹ́yìn náà ìgbọ́n tó ń ṣẹlẹ̀ káàkiri. Mi ìfẹ́ jẹ́ kí fídíò tó bá gùn jù láyé yìí ní 15 minutes, torí ẹ̀ mo ṣe sáré kúkúkú. Ẹ lọ dira o, ẹ lọ ṣèyára ìyá ògùn. Ayẹta fọ́bọn tìdíjò àyìnrá àyìnjá nífun fọ́bọn arẹta asákì afẹ́ta, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé nígbà táwọn Fúlàní yìí bá dé, tó bá bẹ̀rẹ̀ sí ní dàbọn bò yín, á máa fẹ́ dànù. Bó bá ṣe ń fọ́ dànù, ìbọn mi á máa já nídìí, á máa pa ẹni tó fẹ́ fi attack yín. Oríṣiríṣi kan ló wà ní Yorùbá. Kẹ̀dẹ̀ lọ sí àlébà tó gbóná áhùn, àlébà tó jẹ́ pé nígbà tó bá dé, tẹ́ bá ti hàn wọ́n lè mọ̀ bóyá wọ́n ti wá fẹ́ pọ̀ jù lórí yín, ẹ fẹ́ sáré, tó jẹ́ kí bẹ́ẹ̀ bá ṣe ń sáré lọ báyìí, èyí tó bá fi lè tẹ ojú ẹsẹ̀ yín mọ́lẹ̀, wọ́n á pa máa gbé lẹ́sẹ̀. Kí ni ò sí ilẹ̀ Yorùbá? Ẹ wò gbà tí bàbá mi dáadáa, bàbá mi rè, ọ̀pọ̀lọpọ̀ ẹ máa ní máa yé sọ àṣírí, eléyìí ò ṣàṣírí. Ẹ má máa tọra yín, ẹ yé tọra yín. Bẹ́ẹ̀ náà ni mo ṣe fídíò kan jẹta tí mo ní yẹn pé àwọn ọmọ Yorùbá tó wà ní gbogbo West Africa kọ́ máa bọ̀ nílé, kọ́ wá jọ ìwà ọ́ ní yẹn rẹ̀kísọ́lẹ̀ ẹ̀fẹ́. Ṣé mo fẹ́ máa pe everybody lẹ́yìn kọ̀ọ̀kan ni? Ẹ ọ̀rọ̀ tí mo dẹ̀ sọ yẹn, kò sáàsìrí kọ̀ọ̀kan bẹ̀ pé kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ tó bá lè wálé kó máa bọ̀ nílé, kí o gbàgbọ́ ṣe mega rally yìí, a máa bọ̀. A kì í ṣe wúrẹ́, a kì í ṣe wúrẹ́, a kì í ṣe wúrẹ́, a kì í ṣe wúrẹ́. Ọmọọba ni wá, ọmọ jagunjagun sì ni wá nílẹ̀ Yorùbá. Jagunjagun ò dẹ̀ kì í ṣẹgbẹ́ jagunjagun. Ah, jagunjagun ò ṣẹgbẹ́ jagunjagun. Ẹni tó ń ṣẹnu ó yàtọ̀ sẹ́ni tó jẹ́ pé ó ń ṣe tí gbogbo ayé rí. Bẹ́ẹ̀ ni ṣọ̀gbọ́n apá bàtà apá jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀. Governor Adeleke, ẹ lọ fọkàn yín balẹ̀. Yes, ẹ lọ fọkàn yín balẹ̀. Kò ń ṣe pé àá fẹ́ dìbò fún yín o. Tẹ́bà tí ẹ bá ti change orí ọwọ́ tẹ wà yẹn, tó yẹ pé ṣe ń dúró dúró pé ìyà gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá, ẹ gbàgbé ẹ̀. Àwọn ọmọ Yorùbá ò lè fi yín lẹ̀, ìyà kankan ò ní jẹ yín. Yes, ẹ wo bí màá yẹn ṣe ń kébi ọmọ òkúkú. Can you imagine? Old video ni mo pè tẹ́lẹ̀, kẹ́yìn kan tó sọ pé àkóso old video, pé new video ni o. Ẹ̀yin tẹ́ wà lọ́sùn State, ẹ lọ wà alert. Ṣèbẹ́gbọ́n tó ṣẹlẹ̀ ńlọrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó wà lórí social media tẹ́kùn kan tó máa jẹ ló ń wá. Kò sí anybody wọn tó sọ̀rọ̀ nípa tó ṣẹlẹ̀ ní Kwara State o. Ẹwà ẹ kẹwàá bí nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara State, àìtí ìrí àfáà ẹyọ kan ṣùgbọ́n báyìí kó jáde kó wá sọ. Ẹ̀yin nù Ọlọ́run, ẹ̀rẹ̀ náà ṣètò Ọlọ́run. So àwọn tí wọ́n pa yẹn kò kàn yín. Ká tiẹ̀ sọ pé títí ọ̀dà Yorùbá State ò kàn yín, ti state tẹwàá ẹ̀ náà kàn yín. Like seriously, like, oh my God, ọmọ Yorùbá, ẹ jára yín. Wọ́n ti fẹ́ ṣe jàǹbá fún Governor Adeleke. Lágbára Ọlọ́run, wọn ò ní succeed. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ gather sí bíbá ìkẹ́ ṣàdúrà fún Governor Adémọ́lá Adeleke. Yes, yínníyínní kí ni lè ṣe mí? Ẹkún tí wọ́n ń sun yìí ni ọ̀pọ̀lọpọ̀ governor avoid, pé àwọn ò lè tó, pé àwọn ò lè jà fáwọn fáráàlú, káwọn wá sọ ẹ̀mí àwọn nù tàbí kíkọ burúkú lọ ṣẹlẹ̀ sáàsì.
Ó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. God bless you. Ẹ má gbàgbé àwọn equipment mo ní mo fẹ́ rà, studio equipment, close to 9 million náà la ṣì ń wá báyìí. Ojú òní tí yín o, ẹ support mi. Everyday ní owó yẹn ń lọ sókè. A fẹ́ ra professional mic, mo fẹ́ ra desktop, professional desktop computer tó máa ní high quality graphics card tí wọ́n fi stream. Mo ní di laptop náà tó ní high quality graphics card, streaming laptop. I need the router, I need the mixer, I need the standard generator, a lot of things níwọ̀nba kátẹ̀ tó studio yẹn kó tiẹ̀ sì jẹ́ ráńpẹ́ ìta fi ń lo fóònù ẹyọ kan fi ṣiṣẹ́ bíi 10. Ó yẹ ká kọ́ máa fi record, àtìmátọ̀ gbogbo kámẹ́rà lẹ́ka máa fi record, but Ọlọ́run á ṣe. Àwa ò ṣe ṣe nítorí owó. Tá a bá ṣe nítorí owó ni studio tí mo fẹ́, studio tí mo ń sọ, mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín, àìmọye offer, but àwa ò ní gbowó tá a máa gbà tá a lè sọ̀rọ̀. Èmi Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, mi ní bá wọn gba owó tí màá gbà tí ẹnu mi ò ní ràn ọ̀rọ̀ mọ́. Gbogbo ilẹ̀ mọ̀kọ́ tí wọ́n ti fi lọ̀ mí fún ọjọ́ kejì ọjà, 76 million tí wọ́n kọ́ fi wá lọ́nà tí bá gbà máa ti ná tán. Kódà ó lè jẹ́ pé ìlú òyìnbó, kódà mo lè gbowó yẹn gbà yẹn kí n sá lọ lóyìnbó àdéhùn òde kọ́, wọ́n á padà deport olúwa ẹni. Gbogbo bó ṣe lọ á wá dájú bó ṣe máa padà lọ. Ànírà padà sẹ́yìn, iwájú iwájú là máa lọ. Gàrí àtẹ̀pà tá à ń mu, oúnjẹ ẹ̀kan tá a sì ń rí jẹ lójúmọ́, a sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tí wọ́n tẹ̀lé ẹ̀kan yẹn jẹ. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì again, òkèlè gbígbẹ ó sàn ju wúrà àti fàdákà tó wà nínú ìpayín keke lọ. Ọmọ Yorùbá, fẹ́yìn tó bá fẹ́ support the studio project ní 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Ṣàánú. Nọ́mbà tẹ̀lé send receipt sílé tàbí tẹ́lẹ̀ fún information tàbí one thing or the other tẹ́ fẹ́ sọ fún wa tó ń ṣẹlẹ̀ lágbègbè yín tàbí fún polówó ọjà, ẹ pè mí fún +229 57747970, +229 57747970. Nọ́mbà tí mò ń lò ní ilẹ̀ Yorùbá báyìí, bẹ́ẹ̀ wà ilẹ̀ Yorùbá yìí, nọ́mbà tí mò ń lò lélẹ̀: 08176034216, 08176034216. WhatsApp only ni, WhatsApp only. Tẹ bá pè, ó máa wọ machine ni. God bless you all. Bye.